Òrófọ́ bí ó bá roka o, bí ó bá ṣe bẹ́ẹ̀ lẹ́jà sínú kúlà o. Ọlọ́run rẹ̀ ò mà ní jẹ́, kìkìdá ọpẹ́ rẹ̀ ló máa béèrè o. Bí ògùn yan bí òrófọ́ bí ó bá roka o, bí ó bá ṣe bẹ́ẹ̀ lẹ́jà sínú kúlà o. Ọlọ́run rẹ̀ ò mà ní jẹ́, kìkìdá ọpẹ́ rẹ̀ ló máa béèrè o.
Mo ní pẹ́pẹ́pẹ́ lọmọ ó wú sí nílé arọ́. Jẹ́jẹ́ lọkọ́ gbó, jẹ́jẹ́ làdá gbó. Èrègùn gbódù àwọn kì í kánjú kú. Abọ́sẹ̀dé Àjọkẹ́ Ọláníyì, lọ́lá Ọlọ́run Olódùmarè, ò ní kánjú kú. Ọmọ wọn ní Kòròdú nílé bàbá rẹ tó bí ẹ lọ́mọ. Àwórì tó nílé ìyá rẹ. Òkú ọdún olóríire. Lọ́lá Ọlọ́run Olódùmarè, ìwọ ò ní kánjú kú. Mo ní atẹ́ ló bí alátẹ̀kẹ́ ọmọ Oòduà nífẹ̀ẹ́. Lọ́lá Ọlọ́run Olódùmarè, ikú ẹ ò ní yá kankan. Òkú ọdún oníwà tútù onínúure. Òkú ọdún màmá Adéọlá. Màmá Adéníkẹ́, lọ́lá Olódùmarè lílà rẹ ò ní kéré. Wọ́n ti sọdún èyí, lọ́lá Ọlọ́run ọba kó ṣe yìí tó kọ̀kọ̀. Òkú ọdún aya bàbá wa Yọ̀bámi Ọláníyì. Bàbá wa ẹni jẹ́jẹ́ èèyàn jẹ́jẹ́. Jẹ́jẹ́ ní lọ kò bínú ẹnì kọ̀ọ̀kan, àyàn ń gá sí ẹni òkì tí ò dáhùn. Òkú ọdún arẹwà ọmọ akí pẹ̀lú ìwà rẹ̀ wù mí máa bá ẹ lọ. Òkú ọdún ṣe bí Ìsọlọ̀ òun mo ṣe ló fìdí gbagbá sí. Àfijù oníṣòwò nípa rental services. Tẹ́ bá ń gbọ́ Ọ̀làs Rental ní gbogbo mo ṣe òun Ìsọlọ̀ pátápátá. Abọ́sẹ̀dé aya Ọláníyì mò ń perí. Ó jẹ́ chairs lẹ́yìn fẹ́ kó jẹ́ tábìlì pẹ̀lú canopy tó pọ̀pọ̀ èèyàn. Àwọn àga ìgbàlódé tó bóde mu. Èyí tó yẹ ládéládé, tó yẹ lóyè lóyè. Ọ̀dọ̀ Ọ̀làs Rental ni wọ́n máa ń lọ. Ìyẹn nísọlọ̀ òun mo ṣí. Ẹyẹ tí ó dorí kodò bí àdá òsì. Gbogbo ẹni tó fẹ́ ṣènáwó, tó fẹ́ ṣayẹyẹ, ẹjẹ́ àjọrí wọn, wọ́n gbajúmọ̀ nínú òwò. Ìyá Àjọkẹ́ Ọ̀làs. Ṣé mọ́kọ ẹ ló pè mí mò ń kẹ́lẹ́? Ọlọ́mọ aláṣẹ bá mi kìyàwó mi onínúure. Wọ́n bá mi kí aya tó dáa sí mi. Olùbámidámọ̀ràn tí ò lẹ́lẹ́gbẹ́. Ó ní boko pé pìnì boko kẹ́ẹ̀kọ́. Aníkàyà ó jẹ kọ́kọ́ jẹ. Aya tí ò pé méjì. Ó ní ọmọ aláṣẹ wa bá ń kìyàwó mi. Aya tó ń bá mi tọ́jú ilé, tó tún ń bá mi tọ́jú ọmọ. Olùbánisọ̀rọ̀ pọ̀ tí ò lẹ́lẹ́gbẹ́. Abọ́sẹ̀dé Àjọkẹ́ aya Ọláníyì, ṣé kí mọ́ tẹ̀ ẹ́? Olólùfẹ́ mọ rírì rẹ̀ gan-an ni. Ó ní kí n kí ẹ délédélé gan-an ni. Òǹyà ò wá ní yà yín lọ́lá Ọlọ́run ọba kẹjọ ṣèyí tó pọ̀ pọ̀ pọ̀. Ó ń gán ló rán mi sí ẹ. Ó wá ní igbá ilé rẹ̀ èlé ni èlé ni èlé ni. Àwo ilé rẹ̀ èlé ni èlé ni. Ó ní èlé lọmọbìnrin ra ta. Èlé lọmọbìnrin ra tòmátò. Ọwọ́ ńlọ́lá Ọlọ́run, oníkù rẹ̀ ò ní yá kankan. Ó ní kó fọwọ́ pa kó fèrègì jóbi. Ó wá ní kí n sọ fún ẹ wípé ìgbà rẹ tó dùn yóò wá ní tán láéláé. Abọ́sẹ̀dé, ṣé kí n má tẹ̀ ẹ́? Ọkọ rẹ̀ ròyìn ẹ fún mi. Olóròyìn ẹ fún mi bẹ́ẹ̀ ilẹ̀kùn. Kọjú tó tẹnubẹ kó jáde lé bàbá rẹ̀ jáde bí wọ́n gbé bí ẹ lọ́mọ. Ojú yé mi. Ó ní gbogbo ọjọ́ 23 oṣù kẹsàn-án, ó ní nǹkan lọ́jọ́ bí rẹ̀. Ó yẹ jáde Kòròdú. Bí má dé kí n yàwórì nílé ìyá rẹ̀ tó bí ẹ lọ́mọ. Àti Kòròdú àtàwórì ìkankan ò jìnnà débi ká wá wọ mọ́tò débẹ̀. Abọ́sẹ̀dé, òkú ọdún ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́. Ẹbí wọ́n lọ́mọ onímọ̀lẹ́ afẹ̀lẹ̀jà. Ẹbí wọ́n lọ́mọ akíngó kẹrù ó bara agbó. Òkú ọdún ọmọ akínlọ́nà kẹrù ó bara ọ̀nà. Ilé ọmọ aṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí òróbìnrin rí. Bí ogun aya ń bẹ lé ọgbà lè ń bẹ ń tà ń lé bàbá tó bí ẹ lọ́mọ. Ẹbí wọ́n lọ́mọ aníṣu mẹ́fà ń lé méjì jíjẹ méjì títà. Wọ́n ní méjì tó kù lẹ́fí mòrìṣà tí ò léyìn. Ilé ọmọ alága 24, okú ọdún ọmọ òṣòro ságẹmọ. Ọmọ aṣáwọn ní kókì kókì ẹsẹ̀. Ilé ọmọ káfọ̀pá wá káfàjẹ̀wá. Kásọ̀pánù kásẹ̀jẹ̀. Káwá fògèdè wa kọ̀dé léṣe rí. Ọmọ arúgbó ọdẹ yìí tó ń fàyàfà. Ẹbí wọn lọmọ wájú ọlọ́kọ̀ tó ń ṣòwò. Ọmọ ẹlẹ́yìn kùlé ọlọ́kọ̀ wá ṣèdìgbọ̀rọ̀ lẹ̀kẹ̀. Wọ́n lẹ́yìn lọmọ gèdègèdè ọlọ́kọ̀ àwọn atàn yẹbẹyẹbẹ lójú omi. Ilé ọmọ olúwẹ nígboro ọmọ aṣàgùn ẹ̀yọ́. Ilé ọmọ omi ńlá tí ń ṣe gbá tèrètèrè. Wọ́n lẹ́yìn lọmọ àgbà ńlá tí ń dún ramúramù. Ilé ọmọ kókó múṣe mú ẹ̀rú ọmọ pápá músárì. Wọ́n ní Kòròdú. Wọ́n lẹ́yìn lọmọ ojúkójú ojójú gbìn. Wọ́n ní méjì ń tèèyàn, wọ́n ní mẹ́rin ń tìgbín. Okú ọdún ọmọ yẹn bí lólú ọmọ alérí ikú kọgun. Ilé ọmọ onígbò kan àjòjì ó gbọ́dọ̀ wà tó bá wọ ọgbọ́n òun yọ dẹni erúbọ́ ńlẹ̀ bàbá tó bí ẹ lọ́mọ. Kọjú tó lọ́jà ilé ìyá rẹ tó bí ẹ lọ́mọ, ó yẹ jẹ́ ara wórì. Ọlọ́run kú ọdún ọmọ àkẹsàn baálé ọjà. Ṣé bí wọn lọ máa lágbo dúdú kan bọ̀ lọ́jọ́? Ìjọba yín mú wọnú ọkọ̀ tó sì di funfun. Bí a bá yín Mo ní ọkọ̀ dànù lómù, mo ní ọkọ̀ dànù lówó dé ilé. Kí ló ń dọkọ̀ mú lómù? Kí ló ń dọkọ̀ nù lówó dé ilé? Àti orí Àkẹsán ló ń dọkọ̀ nù káàkiri. Ètí jẹ́ tó jẹ́ orí Àkẹsán ló ń dọkọ̀ nù káàkiri. A kì í gbowó nù lọ́wọ́ òtù. Bẹ́ẹ̀ ni a kì í gbowó nù lọ́wọ́ Àkẹsán. Ń bá gbowó nù lọ́wọ́ òtù. Ń bá gbowó nù lọ́wọ́ Àkẹsán. Olúwa rẹ̀ abọ́ra alẹ̀ agbọ̀nà ọ̀run lọ́lẹ̀ ọba tó bí ẹ lọ́mọ. Ilé ọmọ arúgbó ọdẹ yìí tó ń fàyàfà. Abọ́sẹ̀dé Àjọkẹ́ Ọláníyì. Báyìí báyìí bá gbà mí, mo ní mo lè kẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ọya tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. Ọya lọ gbogbo ọlọ́fin. Wọ́n ní kó dọ́lọ́mọ àbò àbá. Omi yìí tán lára ẹja, owó ò ní wọ́n ẹ. Ọ̀dà atọ́ kì í dá, ọlá ò ní wọ́n ẹ. Mo lẹ́yìn òní gorígi kó tó kálá. Èèyàn ò ní rugi kàn kó tó kákàn. Ìwà tá ò súnwọ̀n, gbogbo ayé ló sì ń fẹ́ tata, káyé fẹ́ sówó, káyé fẹ́ sọ́mọ. Wọ́n ti sọdún èyí lọ́lá Ọlọ́run ọba kó o ṣe èyí tó pọ̀ pọ̀ pọ̀. Wọ́n ní atẹ́ ló bí alátẹ̀gbẹ́ ọmọ Oòduà nífẹ̀ẹ́. Ọlọ́run Olódùmarè, mo ní wàá sì tẹlẹ̀ yìí pẹ́. Ìwọ ti sọdún èyí lọ́lá Ọlọ́run ọba kó o ṣe èyí tó pọ̀ pọ̀ pọ̀. Yóò lólùfẹ́ rẹ̀ ọ̀wọ́n. Ìyẹn Ayọ̀bámi Ọláníyì. Òun ló ní kí n kí ẹ, ló ní kí n kí ẹ kí ẹ dédédé ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní bèjì rí. Ó ní ayé bára wa ṣe ẹjẹ́ jọ sàmí ẹ̀.